Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ojúmọ́ tuntun mọ́ lóòrọ̀ tòní, ọ̀yẹ́ tún ti là pèrègèdè. Ojúmọ́ èyí tó mọ́ láàárọ̀ yìí kò mọ̀ wá sówó, kò mọ̀ wá sọmọ, bẹ́ẹ̀ kò mọ̀ wá sáìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ o. Láàárọ̀ tòní, lágbára àṣẹ Olódùmarè, bàbá ń lọ pẹ̀lú àlàáfíà tá à ń jáde kúrò nílé láti lọ wọ ohun tá a jẹ, àwa náà látún padà wọlé wá pẹ̀lú àṣẹ Olódùmarè tí ò ní sí ìfarapa kankan. Ẹ ṣàmì ẹ̀ ẹ̀gbẹ́tọ̀ ẹ̀mí àdúrà náà láàkó máa ṣe fúnra wa o. Ẹ wò ó, ojúmọ́ ní tuntun mọ́, ọ̀yẹ́ tó ti là pérégede. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́, ẹ kú ojúmọ̀mọ́, ẹ káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Láyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. À ń kí wípé ọ̀dẹ̀ òdùn bí. Ẹ wò ó, ẹ̀yin náà àtàwa lájọ dágbé fúnra wa lánàá, àtúwà pàdé lẹ́ni pẹ̀lú ayọ̀, pẹ̀lú àlàáfíà. Ẹ jẹ́ ká ṣọpẹ́ lọ́dọ̀ Olódùmarè. Ó yá, àárọ̀ tòní, Sọ́ní Sodiq Abiodun ń bàbá yùkẹ́yùkẹ́ yín náà rèé, SSA rèé o lórí afẹ́fẹ́. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tí ń bẹ nínú ìròyìn láàárọ̀ tòní náà. Àkọ́kọ́ ìròyìn tí ń bẹ ń bí láàárọ̀ yìí ló máa ń sọ̀rọ̀ tó pé Bọ́lá Ahmed Tinubu, aláṣẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbòyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá ti sọ̀rọ̀. Ó pé Nyesom Wike o, wò ó, má tiẹ̀ gbà lérò wípé owó èyí tí ó fi ṣe bíríìjì afárá yẹn, afárá ẹlẹ́sẹ̀ èyí táwọn yóò láǹfààní àti máa gbà kọjá, à mi ò ní dá padà. Wò ó, ọ̀rọ̀ yìí ń bẹ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Politics Nigeria. Ẹ̀ láǹfààní láti mọ kúlẹ̀kúlẹ̀ bó ti ṣe wáyé. Ìmí ètò tó jẹyọ ń bí láàárọ̀ yìí, òun ló máa ń sọ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti fọwọ́ lùyà wọ́n pé ṣe rí àwọn ọmọ kéékèèké tí ń bẹ nílé ẹ̀kọ́ làwọn ṣetán láti máa fún wọn ní oúnjẹ títí di ọdún 2030. Fẹ̀ǹkọ̀tẹ́lẹ̀ àwọn sì ń ṣe lọ. Ẹ gbọ́, ṣóòótọ́ ni? Ẹ ò gbọ́ kúlẹ̀kúlẹ̀ iye àwọn akẹ́kọ̀ọ́ tí ìjọba sọ pé àwọn ti ń fún lóúnjẹ láwọn ilé ẹ̀kọ́ gbogbo ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ẹ ó mọyì wọn, ẹ ó sì gbọ́ dáadáa. Àárọ̀ tòní náà ló wà o. Ìmí tó tún jẹyọ ń bí ló pé ẹni tó jẹ́ ọ̀gá àgbà kan, Buba Galadima, ó mà ti sọ̀rọ̀. Ó pé aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari bàbá ti fà wá sẹ́yìn pẹ̀lú 100 ọdún níye. Ó pé kí ni dé gan nígbà tó ń bi Buba Galadima? Ó pé ẹ wò ó, ǹjẹ́ bí aláṣẹ Muhammadu Buhari ń bá ti fi wá sílẹ̀, ń bá ti ṣe wà ní ọdún 2015, àbá pàtẹ́wọ́ pa pa pa. Àmọ́ lọ́wọ́ yìí, aláṣẹ Muhammadu Buhari ó ti fi wálẹ̀ o, kódà ó ti fà wá sẹ́yìn, kíní ọ̀hún sì bà wọ́n lẹ́rù púpọ̀ púpọ̀. Ẹ ó gbọ́ bó ti ṣe wáyé lẹ́nu Buba Galadima láàárọ̀ tòní. Èmi tó tún jẹyọ ń bí láàárọ̀ yìí, òun ló sọ wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti pa á láṣẹ o. Àṣẹ tún ti jáde láàárọ̀ tòní níbi tó ti ń jẹ́ kó di mímọ̀ wípé ẹnikẹ́ni èyí tá a bá rí wípé níṣe ni ó ń gbé àdó olóró káàkiri lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ tètè fọwọ́ òfin gánni rẹ̀, ẹ lọ sọ́sọ́gbà ẹ̀wọ̀n kó má lè àǹfààní láti rèlé mọ́. Ìyẹn ni pé ẹ fi sẹ́wọ̀n kó wà ń bẹ̀ títí láéláé. Ẹ wò ilé ìgbìmọ̀ aṣòfin lọ́wọ́ bẹ̀ láàárọ̀ tòní. Èmi tuntun bẹ́ńbí láàárọ̀ yìí ti ń jẹyọ, òun ló ń pe àwọn ọmọ Nàìjíríà ìpín kìíní wọ́n máa ti balẹ̀ gùdẹ̀ síbo sólùwà Àbújá o. Wọ́n pe ṣẹ̀rí lẹ́yìn ọjọ́ tó tó bíi 18 níye tí wọ́n ti bẹ̀rẹ̀ sí rìnrìn àjò láti ilẹ̀ Sudan wọ Egypt padà bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti balẹ̀ gùdẹ̀ sólùwà Àbújá kúlẹ̀kúlẹ̀ ń bẹ láàárọ̀ yìí. Ẹ ò láǹfààní láti gbọ́.
Wọ́n pé ẹgbẹ́ òṣèlú Labour Party láàárọ̀ tòní, àwọn náà máa ti ń parí ìkìlọ̀ fáwọn ẹmọ ẹgbẹ́ òṣèlú Labour Party níbi tó ti ń sọ fún wọn wípé ẹnikẹ́ni nínú yín èyí tó bá lọ pàdé àpò pọ̀ pẹ̀lú Apápá, ó ń tọ̀hún kó bẹ̀rẹ̀ sí ní kẹ́rù rẹ̀ kó kúrò lẹ́gbẹ́ òṣèlú Labour Party, tàbí kó ń tọ̀hún bẹ̀rẹ̀ sí ní gbáradì láti sọ ipò rẹ̀ èyí tẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ wọ́n ṣẹ̀ dìbò yàn sí láìpẹ́ láì jìnnà ni. Ẹ wo ẹgbẹ́ òṣèlú Labour Party ló bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ àwọn tó jẹ́ olóyè àti àwọn tó wà nínú ipò lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọ́tẹ́ǹgbẹ́ bẹ́ẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party láàárọ̀ tòní. Ìmí ètò ìjẹyọ ń bí ló pé ilé ẹjọ́ wọ́n mà ti sọ wípé ẹ fún ẹni tí ó jẹ́ adarí, ìyẹn adarí àwọn ẹ̀yà Ìgbò tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó, tó sọ wípé òun ṣetán láti lọ rí kó àwọn IPOB wá kí wọ́n bẹ̀rẹ̀ sí ní dágùdù sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ilé ẹjọ́ pé ẹ filẹ̀, ẹjọ́ máa rè léná, àmọ́ ó sì máa bá bọ̀ láti wá jẹ́jọ́ láti ilé rẹ̀ lórí ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án kúlẹ̀kúlẹ̀. Ń bọ̀ láàrọ̀ yìí, ìyókù ń bẹ nínú Ripples Nigeria, ẹ̀ láǹfààní láti gbọ́ dáadáa. Bàbá bẹ̀rẹ̀ sí ní kàwé fún yín lónìí sàn án. Láàárọ̀ tòní bákan náà, wọ́n pe arákùnrin tọ́wọ́ bà ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn babaláwo Adéyẹmí Oyinda, babaláwo Ìfàsọjí Àyàngbẹ̀sán. Bàbá mà ti sọ̀rọ̀, ó pé ẹ wò ó, ẹsẹ̀ lásán mo rà, owó tí mo sì rà sí rèé kò mà ju 20,000 náírà lọ. Èmi kọ́ mo pa arábìnrin Oyíndàmọ́lá Adéyẹmí, èmi mà kọ́ mo pa. Ẹ wò ó, ẹsẹ̀ rẹ̀ lásán òun ló múra o. Ẹ wò ó, babaláwo èyí tó ń gbẹ̀mí èèyàn tó ń fi ní ṣògùn owó ní ìpínlẹ̀ Ògùn tó wọ́n bà láìpẹ́, ó mà ti jẹ́wọ́, ó tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ sílẹ̀ láàárọ̀ tòní. Gbogbo ẹ̀ ń bẹ nínú ìwé ìròyìn Daily Post, èmi á sì kà fún yín láàárọ̀ yìí. Ẹjẹ́ lọ sókè lọ́nà kálọ̀rì kò mọ̀ tàǹtà. Sọ́ni Sodiq Abiodun sọ wípé ẹ má gbàgbé àtẹ̀lé wa lórí ìpò YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram kọ́ Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yin ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ẹ wo, ẹja lọ sókè lọ́nà, à ń bọ̀.
Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ẹjẹ́ àtẹ̀wájú láàárọ̀ tòní àti wà lábala ibi tá a ti ń mú ìkà fún yín lónìí sàn o. Orí ètò wa Ojúmọ́ Láyọ̀ òun náà lẹ́sìn wà báyìí pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun, bàbá yùkẹ́yùkẹ́yìn náà rèé. Ẹ̀já bẹ̀rẹ̀ ká tẹ̀wájú láàárọ̀ tòní bó ti ṣe lọ. Mọ̀ pé Bọ́lá Ahmed Tinubu, aláṣẹ tuntun àṣẹ ìdìbòyàn orílẹ̀-èdè wa Nàìjíríà, bàbá ti sọ̀rọ̀, ó pé Nyesom Wike o, etí rẹ̀ mélòó kí ló fi ń ṣe? Nyesom Wike pé òfin gbọ́ràn wò ó, má wulẹ̀ ronú rẹ̀ rárá pé mo máa dá owó, ìyẹn owó tó fi ṣe afárá ẹlẹ́sẹ̀ padà fún ẹ. Bàbá Bọ́lá Ahmed Tinubu, aláṣẹ tuntun àṣẹ̀dìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó fọ̀rọ̀ yìí léde lánàá lákòókò tó lọ rí ṣíṣọ lójú afárá ẹlẹ́sẹ̀ ẹlẹ́ẹ̀kejìlá irú rẹ̀ ní ìpínlẹ̀ Rivers o, lẹ́yìn tí gómìnà Nyesom Wike tí ó ṣe àgbékalẹ̀ rẹ̀ lánàá ní ìlú Port Harcourt. Bẹ́ẹ̀ bá gbàgbé, aláṣẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbòyàn nílẹ̀ Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló tẹkọ̀ létí lọ sí ìpínlẹ̀ Rivers níbi tó ti balẹ̀ sí ìlú Port Harcourt láti lọ rí ṣíṣọ lójú afárá ẹlẹ́sẹ̀ tuntun ẹlẹ́ẹ̀kejìlá irú rẹ̀ èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Rivers.
Níbẹ̀ ni gómìnà Wike ló ti bẹ̀ sí sọ fún Bọ́lá Ahmed Tinubu pé bàbá, ẹ wò ó, yàtọ̀ sí pé ẹ bá wa ṣíṣọ lójú iṣẹ́ yìí, yóò wá kẹ́ ẹ bá wa dówó rẹ̀ padà bẹ́ẹ̀ bá ti padà bọ̀ sípò. Níbẹ̀ ni Nyesom Wike ti sọ pé ṣe rí owó tòlótòló òun la máa fi ṣe afárá ẹlẹ́sẹ̀ tí à ń wò yìí, bẹ́ẹ̀ sì rèé ojú ọ̀nà tó jẹ́ ti ìjọba àpapọ̀ òun làtúnṣe sí. Fún ìdí èyí, àwọn ti sọ fún gómìnà tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn tí ń bọ̀ lọ́nà láti wá gbàgbára ní ìpínlẹ̀ Rivers, ìyẹn Siminalayi Fubara, wípé kó tètè gbáradì láti fọwọ́ sí ìwé wípé kí ìjọba àpapọ̀ kó dáwọ́ yí padà, tó pé àwọn ti kọ lẹ́tà lẹ̀ fẹ̀kàn tẹ́lẹ̀ o. Bó bá ti ń di ọjọ́ 29 oṣù tí a wà yìí, a máa fọwọ́ sí lẹ́tà, a máa mú wá sí iléeṣẹ́ ààrẹ kẹ́lẹ̀ tí bá wa dáwọ́ yí padà, ìyẹn owó tá a fi ṣe afárá ẹlẹ́sẹ̀. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni Bọ́lá Ahmed Tinubu ló ti ń fọwọ́ fetí tó ń pe Wike o, etí rẹ̀ mélòó, kí ló fi ń ṣe? Ó pò ń fi ń gbọ́ràn. Bàbá, wò ó, má wulẹ̀ dára rẹ̀ láàmú, mi ò ṣetán àti dáwọ́ kankan padà tó pé afárá ẹlẹ́sẹ̀ èyí tó ń sọ yìí, àwọn ará ìpínlẹ̀ Rivers náà ni wọ́n lò ó, gbogbo àwọn ọmọ ìlú Port Harcourt pátápátá ni wọn yóò máa jàǹfààní rẹ̀. Fún ìdí èyí, ìjọba nílò láti ṣe ohun tó tọ̀nà fáwọn ará ìlú kí wọ́n sì gbádùn rẹ̀ dáadáa. Àmọ́ síbẹ̀síbẹ̀, Wike, wò ó, mò ń gbádùn rẹ̀, kódà inú mi dùn pẹ̀lú iṣẹ́ tó ń ṣe ní ìpínlẹ̀ Rivers. Àmọ́ síbẹ̀síbẹ̀, pẹ̀lú ẹ̀rín, pẹ̀lú ọ̀yàyà, Bọ́lá Ahmed Tinubu sọ wípé òun ò ṣetán láti kówó kọ̀ọ̀kan lẹ̀, kó má ronú rẹ̀ rárá. Ẹ wo ìròyìn yẹn ń bẹ láàárọ̀ tòní. Lọ́wọ́ kan náà ńgbà tó ní Bọ́lá Ahmed Tinubu bẹ̀rẹ̀ sí ní dùnnú, bẹ́ẹ̀ sì ló tún fẹ́ ìṣọ̀yàyà, bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé Nyesom Wike o, inú mi dùn wípé o dúró digbí pẹ̀lú mi lákòókò tí mo bọ́ta bẹ̀rẹ̀ sí ní polongo ètò ìdìbò pé káwọn èèyàn dìbò fún mi ní ọdún 2023 èyí tí a wà yìí, kí n lè bọ́ sípò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ lẹ́yìn ìgbà tí ètò ìdìbò wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí, ó yà mí lẹ́nu púpọ̀ púpọ̀. Ó dúró tèmí, ó dúró gbági, ó rí wípé níṣe ni lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n padà dìbò fún mi, wọ́n sì yàn mí. Èyí ló wáyé lákòókò tí Bọ́lá Ahmed Tinubu tó lọ rí ṣíṣọ lójú afárá bíríìjì afárá ẹlẹ́sẹ̀ èyí tí gómìnà Nyesom Wike tó kọ́ sí ìpínlẹ̀ Rivers, ẹlẹ́ẹ̀kejìlá irú rẹ̀. Wọ́n pé níbẹ̀ ní Bọ́lá Ahmed Tinubu ti sọ wípé wò ó, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ̀, mo sì mọyì rẹ̀ púpọ̀ púpọ̀. Wò ó, èèyàn ńlá ni ẹ́, mi ò sì ní gbàgbé rẹ̀. Ó dúró digbí sẹ́yìn àwọn ẹ̀yà tó wá láti apá gúúsù. Ó sọ wípé lóòótọ́ dọ́dọ́gbọ̀n ni fún ẹ láti jà fún òmìnira wọn, bẹ́ẹ̀ sì láti jà fún ohun tó jẹ́ ẹ̀tọ́ àwọn tí ń bẹ lápá gúúsù lórílẹ̀‐èdè Nàìjíríà. Wò ó, mi ò ní gbàgbé oore èyí tó ṣe fún mi. Bọ́lá Ahmed Tinubu ó tún padà ń dúpẹ́ pẹ̀pọ̀ òkun lọ́wọ́ gómìnà Nyesom Wike wípé òun wọlé sọ ọ́ bí èlékùrọ́ pẹ̀lú bó ti ṣe ṣe ìrànwọ́ fún òun yòókù ń bẹ nínú ìwé ìròyìn News Direct èyí tó wà lóde láàárọ̀ yìí. Ẹ láǹfààní láti mú kà síwájú sí i. Ó yá, ẹ jẹ́ ń tètè lọ sínú ìwé ìròyìn Tribune èyí tó wà lóde láàárọ̀ tòní, níbi tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbáyégbádùn àwọn ọmọ Nàìjíríà àti ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, Sadiya Umar Farouk, tí ń fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àwọn mà ti ṣetán láti rí pé àwọn ọmọ kéékèèké tó jẹ́ akẹ́kọ̀ọ́ èyí tí ń bẹ ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ wọ́n jẹun títí títí dọ̀ọ̀nù 2030. Dókítà Umar Bendiri èyí tó ṣojú fún Alhaja Sadiya Umar Farouk ló padà wá ń fi ìdí rẹ̀ múlẹ̀ o wípé ṣe rí àwọn ọmọ kéékèèké tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ èyí tó wà láwọn ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ tó máa tó bí mílíọ̀nù 10 lọ́gán làwọn fún lóúnjẹ lójoojúmọ́. Kódà àwọn ọmọ yìí ni wọ́n ń bẹ ní ilé ẹ̀kọ́ yàrá ìkẹ́kọ̀ọ́ kìíní títí yàrá ìkẹ́kọ̀ọ́ kẹta ní àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó pé inú àwọn dùn ó wípé àwọn ṣiṣẹ́ èyí tẹ́lẹ̀ dààmú àwọn onípẹ́ láti ìgbà tí wọ́n ti ṣe àgbékalẹ̀ àjọ NSIP làwọn ti bẹ̀rẹ̀ sí ní rí wípé ìjọba aláṣẹ Muhammadu Buhari láti ọdún 2016 làwọn bẹ̀rẹ̀ sí ní fáwọn èèyàn lóúnjẹ láwọn ìpínlẹ̀ bíi Kwara, Bayelsa tó ń ta àwọn ìpínlẹ̀ yòókù pátápátá tó fi dórí olúluwa Àbújá.
Já ó pé a láwọn ìpínlẹ̀ 36 pátápátá èyí tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ṣetán láti máa fún àwọn ọmọ Nàìjíríà lóúnjẹ ń bẹ̀. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọmọ kéékèèké tí ń bẹ nílé ẹ̀kọ́ tó tó bíi mílíọ̀nù 10 níye làwọn fún lóúnjẹ. Àwọn ò sì ní dáwọ́ rẹ̀ dúró, àwọn ṣetán láti fún wọn lóúnjẹ tí di ọdún 2030. Ẹ wò ó, ìjọba àpapọ̀ wọ́n fọwọ́ lùyà, wọ́n pé àwọn ṣetán láti gbé àwọn ọmọ kéékèèké tí ń bẹ nílé ẹ̀kọ́ tí wọ́n ń jẹun lọ́wọ́lọ́wọ́, tí wọ́n sì tó mílíọ̀nù bíi 10 níye, wọ́n jẹun lọ́dún 2020. Ẹ wò ó, ìyókù ń bẹ nínú ìwé ìròyìn Tribune èyí tó wà lóde. Ó yá, ẹ jẹ́ àtẹ̀wájú láàárọ̀ tòní. Ọ̀gá àgbà Buba Galadima ó mà ti sọ̀rọ̀, ó pé aláṣẹ Muhammadu Buhari, ẹ wò ó, ó ti fà wá sẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà, kò jẹ́ kárí mímú bàbá ò jẹ́ agbádùn. Ó pé láti ìgbà tí aláṣẹ Muhammadu Buhari ti gba agbára, ó bá ní lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ pé ipò tá a wà rèé lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹni tó jẹ́ ọ̀jọ̀gbọ́n pẹ̀lú ọ̀gá àgbà nínú ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party, NNPP, Buba Galadima, ó máa ti sọ̀rọ̀. Ó pèsè rí ọ̀rọ̀ kan èyí tí Fẹ́mi Adésínà tó fi léde pé ìjọba aláṣẹ Muhammadu Buhari ó ti ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà láti ìgbà tó ti wà ní ààrẹ nílẹ̀ wa Nàìjíríà, àgàgà láti ìgbà tó ti gbàjọba láti ọdún 2015. Níbẹ̀ ni Adésínà ti sọ̀rọ̀ yìí jáde ní ọjọ́ Sunday. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni Buba Galadima bá sọ̀rọ̀, ó pé ẹ wò ó, ọ̀rọ̀ tí Fẹ́mi Adésínà ń sọ kó máa mọ ohun tó ń sọ tiẹ̀, kódà kótókótó tòun ti wóróworó òun gan ló ń wí lẹ́nu. Àmọ́ àdúrà tóun gbà fún Fẹ́mi Adésínà ni wípé kó Lódùmarè kó fi ohun tó ń ṣe ọmọ Nàìjíríà kó fi ṣòun náà lẹ́ẹ̀kan ṣoṣo, bóyá yóò mọ̀rú ìyà èyí tí ọmọ Nàìjíríà ń jẹ o. Buba Galadima ó tẹ̀wájú, bàbá sọ̀rọ̀, ó pé ẹ wò ó, ṣe rí ìjọba aláṣẹ Muhammadu Buhari, ìbàjẹ́ pé ó lè dá orílẹ̀-èdè Nàìjíríà padà sí bó ti ṣe wà lọ́dún 2015, àwọn ọmọ Nàìjíríà ò bá sìn lọ sí ìlú Daura, kódà wọn ò bá pàtẹ́wọ́ fún pàápàá pé ẹ ṣe ẹ bá wa láàyè, ẹ tún fi wálẹ̀. Àmọ́ lọ́lọ́ báyìí, ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà lọ́mà àtijọ́ lọ́rùn nípè o látàrí wàhálà ìgbésùmọ̀mí èyí tó ń bá wọn fínra lọ́tún tòun ti lọ́sì. Ẹ̀gbọ́ tá ń fẹ́ dákẹ́, ta ní inú rẹ̀ yóò wá dùn sórí irúfẹ́ wàhálà ìdààmú tá à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà. Buba Galadima ó tẹ̀wájú, ó pé ẹ wò ó, òun ò ní gbàgbé owó náírà o. Ṣẹ́rí owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ń bẹ pẹ̀lú owó dọ́là lẹ́gbẹ̀ẹ́ ara wọn, tẹ́ pé owó yìí sì wà ní 93 níye, ó lé ní 7 níye. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣẹ́rí owó yìí ó ń bẹ ní 800, ó wà lẹ́gbẹ̀ẹ́ dọ́là kan. Ẹ̀rí pé owó dọ́là ti wá bàjẹ́. Níbẹ̀ ni Buba Galadima ó tún wá ń jẹ́ kó di mímọ̀ wípé inú òun ò dùn o. Àkókò ìpele tó lédè Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹnikẹ́ni tó bá fẹ́ wọkọ̀ lọ sí apá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà, àfi kóńtọ̀ òun kó lajú rẹ̀ lẹ̀, kó gbọ́dọ̀ sùn. Bọ́ńtọ̀ ń bá sùn, yóò rí àwọn bọ̀dá tí ń kọlẹ̀kùn pé ó yá ẹ bọ́lẹ̀ àtijọ́ yìí gbé ó dàbọ̀nù. Ẹ wò ó, Fẹ́mi Adésínà ó ní wóróworó ni, kò mọ ohun tó ń sọ. Ẹ sọ fún ẹ gbà ládùúrà k'Olódùmarè kó fún ohun tó ń ṣe ọmọ Nàìjíríà kó fi ṣòwò náà lẹ́ẹ̀kan ṣoṣo, bíyá yóò mọ̀wé ìyà èyí tí ń jẹ àwọn ọmọ Nàìjíríà. Buba Galadima ó sọ̀rọ̀ jáde láàárọ̀ tòní. Ọ̀yá, ẹ jẹ́ ń tẹ̀wájú láàárọ̀ yìí kí n lọ mú ìwé ìròyìn míì èyí tó jẹ́ ìwé ìròyìn Tribune tó wà lóde o. Mọ̀ pé ṣẹ́rí àwọn tó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ wa Nàìjíríà, wọ́n mà ti gbé òfin tuntun kalẹ̀. Mọ̀ pé ẹnikẹ́ni tọ́wọ́ bá bà èyí tó yẹ pé òun tó ń bẹ̀rẹ̀ sí ní gbé àdó olóró káàkiri wípé ẹ jù síbí, ẹ jù sọ̀hún, àbẹ̀rúfẹ́ ní tọ́wọ́ bà tó yẹ pé òun ń ṣe àdó olóró ni, ẹ tètè lọ sọ sẹ́wọ̀n, ẹ̀wọ̀n gbére, kó lọ́ máa rèé jẹ́ ẹ̀wà tútù ń bẹ̀, ẹ̀wà tí gbígbóná pẹ̀wà ṣíṣàn pẹ̀lú búrẹ́dì, ìyẹn búgan tí ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà lánàá tí ń ṣe ọjọ́rú lọ́mà tí jókòó bẹ̀rẹ̀ sí ní wo òfin kan èyí tí wọ́n yóò ṣe àgbékalẹ̀ rẹ̀ lórí Iléeṣẹ́ èyí tí ń rí sí ohun àlùmọ́nì tóun ti ọ̀rọ̀ irin lórílẹ̀‐èdè Nàìjíríà, látọwọ́ ẹni tó jẹ́ alága fún ikọ̀ yìí, Tanko Almakura, níbẹ̀ ló ti sọ wípé ṣe rí òfin orílẹ̀-èdè Nàìjíríà tọdún 1964 ni ó sọ wípé kò sáàyè fẹ́nikẹ́ni láti bẹ̀rẹ̀ sí ní ta ohun tó ní ṣe pẹ̀lú àdó olóró tàbí gbé ohun ìjà wọlé lọ́nà tí ò tọ́ tàbí tó lòdì sí òfin o. Níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ò ní gbà kẹ́nikẹ́ni bẹ̀rẹ̀ sí ní máa ta ohun ìjà olóró tàbí kó máa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni bá wúrù wà bẹ́ẹ̀, ẹ lọ sọ́n sọ́gbà ẹ̀wọ̀n lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹni tó jẹ́ Sẹ́nẹ́tọ̀ Adélèrè Orí Olówó láti ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tó ṣojú fún alága fún ikọ̀ èyí tó wà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun àlùmọ́ọ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà, níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé ẹ wò ó, ẹ tètè gbé òfin kalẹ̀ wípé ẹnikẹ́ni èyí tó bá ń ṣe ohun àdó olóró nílẹ̀ Nàìjíríà, ẹ fọwọ́ òfin gbé, kóńtọ̀ òun máa lọ sọ́gbà ẹ̀wọ̀n. Ńbẹ̀ sì rèé, ẹ̀wọ̀n gbére ni kóńtọ̀ òun máa lọ o, ẹ má filẹ̀. Ẹni tọ́wọ́ bá bà tó ń hùwà kò tọ́, tó ń hùwà láti pa ọmọ Nàìjíríà, láti gbẹ̀mí lẹ́nu ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà, ẹ lọ rèé sọ sọ́gbà ẹ̀wọ̀n, ẹ má filẹ̀ o, ẹ má jẹ́ kóńtọ̀ ń gbádùn tàbí kóun náà kó rí ìta. Kódà ẹ má fàyè sílẹ̀ kí wọ́n filẹ̀ pé ẹ̀yà ẹgbẹ̀wọ́ yìí, ẹ filẹ̀, ẹ jẹ́ lọ sanwó ìtanràn tàbí kó lọ rèé ṣe ẹ̀wọ̀n fúngbà díẹ̀ o. Rárá o, òfin ní báyìí, ẹnikẹ́ni tọ́wọ́ bá bà, kóńtọ̀ ọ̀hún kó lọ rèé ṣe kíni, kó lọ rèé máa mumi lọ́gbà ẹ̀wọ̀n títí títí táyé yóò fi parẹ́. Ẹ wo, ẹjẹ́ àtẹ̀wájú ká lọ sókè lọ́nà ń bàbá lọ bàbá bọ̀, à ń bọ̀ wọ́n fún yín láwọn òròyìn bó ti ṣe wáyé níbí láàárọ̀ tòní.
Kéré o. Kékulé gbọ́ kó wí fún toko, káàdó gbọ́ kó rò fún bẹ́ẹ̀, kọ̀mọ̀dé gbọ́ kó wí fún àgbààgbà ìlú. Pé iléeṣẹ́ oúnjẹ kan tó pójú owó ti wọlé dé kàṣà nílẹ̀ yìí. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀ àbí ẹ̀yin tiẹ̀ ti ṣe alábàápàdé wọn rí? Ó yá, ẹ̀jẹ̀ ń gbé yín rìn kájọ lọ sí iléeṣẹ́ Maso Food Hub. Iléeṣẹ́ yìí nìkan ni mo mọ̀ tó ń dáńtọ́ nípa pípèsè ìrẹsì ọ̀fadà tútù àti ìgbín èyí tí wọ́n yan gbẹ kórókóró fún àwọn èèyàn láti rà. Gan ni àfíjí ìròyìn ò táfojúbà. Bẹ́ẹ̀ bá bá wọn dòwò pọ̀ lẹ́tọ̀ọ́ mọ̀ wípé iléeṣẹ́ Maso Food Hub fúnra rẹ̀ tí yóò òkúta kúrò nínú àwọn ìrẹsì ọ̀fadà wa kí a tó rọ́ sínú àpò fún títà. Ìgbín wa ńkọ́, mímọ́ tónítóní náà ló wà kí a tó yọ gbẹ kó sínú ọ̀rá. Ṣe ẹ̀wà rí wípé ìrọ̀rùn ní sísè bá dé báyìí? Kílẹ̀ tún dúró dè? Ẹ̀yin ẹ̀ tètè kàn sí Maso Food Hub lónìí fún ìrẹsì ọ̀fadà tútù tòun tẹ́ran ọ̀gbìn tó kátà mì dáadáa. Bí ẹ̀yin bá fẹ́ rọjà wa láti òkè òkun, àwa náà ṣetán láti kó ránṣẹ́ sí yín. Ẹ tún lè jẹ́ alágbàtà ọjà wa níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀lú wọn rèé: 08029553494, 08029553494 tàbí 07030124167, 07030124167. Maso Food Hub ló wípé ẹ ṣe ìrẹsì ọ̀fadà kí ẹ tún fi ìgbé tó mu ta.
Ẹ káàbọ̀ padà. Ó yá, ẹjẹ́ àtẹ̀wájú abala ibi tá a ti mú òye kà fún yín lónìí sàn òun náà láṣìwà báyìí. Ẹ wà pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun. Ó yá, ẹjẹ́ àtẹ̀wájú kí n bẹ̀rẹ̀ sí ní gbé yín rìn lọ sí ọ̀dọ̀ Alhassan Doguwa, ẹni tó jẹ́ adarí fáwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin èyí tó kéré jù ní ilé-ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Alhassan Doguwa òun náà mà ti nàwọ́ sókè o. Ó pé ẹ wò ó, mo fẹ́ jẹ́ abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Mi ò fẹ́ kọ̀ máa jókòó lásán, mi ò kọ́ fẹ́ máa wà ńbẹ̀ lásán kí n kọ̀ máa wòran. Ẹ wò ó, ńbẹ̀ bá ń sọ̀rọ̀ wípé lóòótọ́ wípé wọ́n fi ẹ̀sùn kàn mí pé mo gbẹ̀mí lẹ́nu èèyàn, ìyẹn kẹ̀, ìyẹn ò máa dá mi dúró wípé kí n bẹ̀rẹ̀ sí ní sọ pé mo fẹ́ díje gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Doguwa sọ̀rọ̀ yìí jáde ní olúluwa Àbújá ní àná Ọjọ́rú. Ó pé ẹ wò ó, ẹ̀yin ọmọ Nàìjíríà, ohun ẹ̀mí náà láti wà nípò gẹ́gẹ́ bí abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Doguwa, ẹni tó jẹ́ ọmọ ẹni tó jáde láti ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kano, tóun náà tún padà wọlé sọ ọ́ bí elékùrọ́ gẹ́gẹ́ bí aṣòfin o ní ilé-ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó máa ti sọ̀rọ̀, ó pé ẹ wò ó, bó bá jẹ́ èèyàn burúkú mi ní mí lóòótọ́, ẹ ti mọ̀, àwọn èèyàn ò ní dìbò fún mi wọlé lẹ́lẹ́ẹ̀kejì. Bó tilẹ̀ jẹ́ pé àjọ elétò ìdìbò wọn kọ wọ́gi lé ètò ìdìbò tó wá gbé mi wọlé láàkọ́kọ́, kó ti pé àtúwá ṣèmí èmi ìtàtúwá ṣe ń kọ́ èmi Alhassan Doguwa, mo fi Rán yín létí pé kíni mo tún wọlé padà sọ ọ́ bí elékùrọ́. Àwọn tí ń sọ̀rọ̀ tẹ́ pé mo pààyàn, mo gbẹ̀mí lẹ́nu èèyàn, irọ́ ló máa ń pa. Èmi kẹ̀ ń lè pẹ́ ṣinṣin pé ìyẹn ń padìyẹ odidi èèyàn tọ́ntọ́n. Ẹ wò ó, èmi kọ́ o. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó fa wàhálà ní agbègbè ẹkùn ìdìbò Dògúwà níbi tí mo wà, àmọ́ síbẹ̀síbẹ̀ Olódùmarè ó padà gbèmí lékè wọn. Inú mi dùn púpọ̀ púpọ̀. Mo ń dúpẹ́ lọ́wọ́ àwọn ará ìlú Tudun Wàdá, àwọn tí wọ́n dìbò fún mi tí mo fi wọlé. Inú mi dùn, ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ìbò ni mo mà ní tí mo fi wọlé. Bẹ́ẹ̀ bá gbàgbé, Dògúwà òun ló wọlé sọ bí elékùrọ́ pẹ̀lú ìdìbò tó tó bí 141,573 níye. Níbẹ̀ ló mà ti fi na ẹni tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú NNPP, èyí tóun náà ń dupò láti wọlé gẹ́gẹ́ bí aṣojú-ṣòfin, ìyẹn Yushau Salisu. Níbẹ̀ ló mà ti nà pẹ̀lú ìbò tó pọ̀ púpọ̀ tó sì kún rẹ́rẹ́ o. Ẹ wò ó, Dògúwà ti sọ̀rọ̀, ó pé inú òun dùn láti ké sí wípé òun ṣetán láti bẹ̀ sí dupò gẹ́gẹ́ bí abẹnugan ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú mi dùn, mo ti wí fún yín. Ẹ wò ó, tèmi ni mo ti sọ yẹn. Kódà sì rèé pé mo pààyàn, èmi kọ́ mo pààyàn, wọ́n parọ́ mọ́ mi ni. Ìròyìn wà láàárọ̀ yìí nínú ìwé ìròyìn The Cable èyí tó wà lóde. Ó yá, ẹjẹ́ àtẹ̀wájú láàárọ̀ yìí bó ti ṣe ń lọ náà ni wọ́n pe ṣẹ́rí ó kéré jù àwọn ọmọ Nàìjíríà tó tó 350 níye lọ́mọ àti balẹ̀ sólùwà Àbújá o. Wọ́n pe ṣẹ́rí ìpín kìíní àwọn ọmọ Nàìjíríà tí ń bẹ ní orílẹ̀-èdè Sudan, èyí tí wọ́n balẹ̀ kùsẹ̀ sí ilẹ̀ Egypt kó di wọ́n padà gbé ọkọ̀ òfurufú máa bọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà, lọ́mọ àti balẹ̀ sí pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe Airport èyí tí ń bẹ lólùwà Àbújá ní alẹ́ àná ní ọjọ́rú. Wọ́n pé kódà ó mà tó ọ̀sẹ̀ bíi 2 tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ wípé àwọn ọmọ Nàìjíríà tí ń bẹ níbi tó ogun ti ń wáyé, tí ń bẹ ní orílẹ̀-èdè Sudan, àwọn fẹ́ kún wọn wálé. Ṣẹ́rí ọkọ̀ òfurufú Air Peace Flight òun ló kó ó kéré jù àwọn ọmọ Nàìjíríà tó tó 270 níye balẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ ṣẹ́rí ọkọ̀ òfurufú tí àjọ àwọn ọmọ ogun orí òfurufú lórílẹ̀-èdè wa Nàìjíríà òun kó àwọn yòókù tó mà tó bí 100 níye balẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n pe olúlu Àbújá ní gbogbo wọn balẹ̀ sí kùdẹ̀. Wọ́n pe ṣẹ́rí láti oṣù kẹrin ọjọ́ 15 níye lógún ti bẹ̀rẹ̀ sí ní balẹ̀ ní orílẹ̀-èdè Sudan. Ńbẹ̀ sì rèé, àwọn ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní sàsálà fẹ́mi ara wọn níbẹ̀ o. Ẹ wò ó, àdúpẹ́ àdúpẹ́ pé òkun àwọn ọmọ Nàìjíríà ti balẹ̀ sólùwà Àbújá lẹ́yìn ìgbà tó gún balẹ̀ sí orílẹ̀-èdè Sudan. Ẹ wò ó, inú wa dùn, wọ́n wálé, ẹnikẹ́ni òjò lọ́hùn nípè, inú wa dùn o. Bẹ́ẹ̀ sì rèé, òun nìyẹn sọ láàárọ̀ tòní. Ẹ jẹ́ ń tètè lọ sí inú ìwé The Nation èyí tó tún wà lóde láàárọ̀ yìí. Wọ́n pe ṣẹ́rí ẹni tó jẹ́ ọ̀gá àgbà kan láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party, ó ti bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ fáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party káàkiri wípé ẹ wò ó, ìwọ tó bá jẹ́ olóyè àbí ìwọ tí ò bá jẹ́ olóṣèlú tó ti wọlé sípò rẹ̀ sọ bí elékùrọ́ nínú ètò ìdìbò tó wáyé, bó wá ló ń dúró sí ẹ̀yìn Apapa yẹn Lamidi Apapa, léètò ẹ pé ó ti yapa kúrò nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, ó ti lọ rí dá ẹgbẹ́ òṣèlú Labour Party tirẹ̀ sílẹ̀. Wò ó, ń bàbá mú ẹ, ó fipò rẹ̀ lẹ̀ dandan ni. Wọ́n sọ̀rọ̀ ìlú máa jáde lẹ́yìn ìgbà tí ikọ̀ Labour Party tí wọ́n ṣe ìpàdé pọ̀ ní olúluwà Àbújá àti ìpínlẹ̀ Bauchi o. Wọ́n pe ṣẹ́rí inú àwọn bàjẹ́ púpọ̀ ń bá wọn kan tí ló ń jókòó ti Lamidi Apapa, àmọ́ tí wọ́n kọ̀ láti wà pẹ̀lú Julius Àbúrẹ́. Ìròyìn fi léde wípé ẹnikẹ́ni èyí táwọn bá rí pẹ̀lú Lamidi Apapa, kó ń tọ̀ òun kó tètè mọ̀ wípé òun yóò sọ́pọ̀ rẹ̀ nù gẹ́gẹ́ bí adarí lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn ìgbà táwọn èèyàn ti fìbò yàn. Bẹ́ẹ̀ bá gbàgbé, wọn pé àwọn tó jẹ́ ti Àpápá ló máa lọ rí jókòó, lọ rí ṣe ìpàdé pọ̀ ní ìlú Bauchi wípé ẹ wò ó, ń báyìí kàṣà, ń báyìí kàwòdì. Wọ́n sì jẹ́ kókó di mọ̀ pé àwọn ti dáríjì Peter Obi bẹ́ẹ̀ àti Datti Ahmed ní ìgbà tí wọ́n ṣe ìpàdé ńlá kan pọ̀ ní ìlú Àsàbà ní ìpínlẹ̀ Delta. Àmọ́ ẹgbẹ́ òṣèlú Labour Party látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé wọn, Ladi Iliya, ó ti jẹ́ kó di mímọ̀ wípé ẹ wò ó, bàbá rẹ̀ nìkẹ́ni tó lọ́ọ́ rí jókòó ti Àpápá Onítọ̀hún kó bẹ̀rẹ̀ sí ní mọ̀ wípé òun yóò bẹ̀rẹ̀ sí ní kó kángára òun kúrò nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, kódà àwọn yóò jàgà kúrò nídìí rẹ̀. Ó yá, ẹ jẹ́ ń tètè mú ìròyìn ní Ripples Nigeria, níbi tí ilé ẹjọ́ tí wọ́n sọ pé ẹ tètè fi ẹni tó jẹ́ adarí ẹ̀yà Ìgbò sílẹ̀, èyí tí ó sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Èkó wípé òun ṣetán láti lọ rí kó IPOB wọlé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní dá wàhálà sílẹ̀ o. Wọ́n pe ilé ẹjọ́ májísírèètì èyí tó fìdí kalẹ̀ sí ìlú Sábó ní agbègbè Yaba, wọ́n mà ti sọ̀rọ̀. Wọ́n pe ṣe rí adarí ẹ̀yà Ìgbò èyí tí ń bẹ ní Àjàó Estate, ìyẹn Frederick Nwajagu, ẹ̀fílẹ̀ ẹ̀jẹ̀ ò mà lọ́lé. Wọ́n pe ṣe rí ẹni tó jẹ́ adarí yìí ní ojú ọmọ ọdún 77 lọ, àmọ́ tó ṣẹ̀ sí òfin níbi tó ti ń sọ̀rọ̀ wípé òun ṣetán láti lọ rí kó ẹ̀yà IPOB wá kí wọ́n bẹ̀rẹ̀ sí ní da ìlú Èkó rú, láti má fún ọmọ Nàìjíríà láǹfààní láti lọ rí dìbò nínú ètò ìdìbò gómìnà tí ń bọ̀ lọ́nà nígbà náà o. Nwajagu nínú ọ̀rọ̀ rẹ̀ ńgbà náà ló jẹ́ pé ó sọ̀rọ̀ yìí pé òun ṣetán o láti lọ rí kó ẹ̀yà IPOB wá kí wọ́n wá dúró sí ibi táwọn ti ń tajà, àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́wọ́ padà bá lọ́jọ́ kìíní oṣù kẹrin lórí àwọn ọ̀rọ̀ èyí tó sọ síta o. Àmọ́ láti ìgbà náà ló ti bẹ̀rẹ̀ sí ń gbèrò ilé ẹjọ́. Ilé ẹjọ́ bá padà ń jókòó wípé ó da òun fún ẹ láǹfààní kò máa lọlé. Ẹni tó jẹ́ májísírèètì Peter Nwaka ló pé ó da òun fún ẹ láǹfààní láti máa relé o, àmọ́ síbẹ̀síbẹ̀ ó máa wálé láti wá jẹjọ́ náà ni, àmọ́ ó sanwó ìyẹn mílíọ̀nù 1 náírà, ó sì fi àwọn èèyàn bíi mẹ́rin sílẹ̀ láti dúró fún ẹ. Wò ó, ìpínlẹ̀ Èkó wọ́n pé ẹ ṣàfilẹ̀ ẹni tó jẹ́ àdarí fún àwọn ẹ̀yà Ìgbò, àmọ́ síbẹ̀síbẹ̀ o, ó ń bọ̀ wá jẹ́jọ́ rẹ láti lé ní ẹ̀fílẹ̀ ẹjọ́ san mílíọ̀nù 1 náírà kó sì fún àwọn èèyàn kó dúró fún ní ìpínlẹ̀ Èkó. Òun ní ẹjọ́ yìí ló ti wáyé. Ẹjẹ́ tó tẹ̀wájú láàárọ̀ tòní. Wọ́n pé ṣeré ní ìpínlẹ̀ Ògùn, babaláwo Ìfàsọ̀jí Àyàngbẹ̀sán èyí tó wọ́ bá ó mà ti bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn ọlọ́pàá wípé ẹ ṣe mí jẹ́jẹ́, ṣe rí arábìnrin Oyíndàmọ́lá Adéyẹmí èyí táwọn kan pa tí wọ́n sì yọ ẹ̀yà ara rẹ̀ lọ. Ẹ wò ó, èmi ò mà sí ń bẹ̀, ẹsẹ̀ lásán lèmi mà ra o. Tá ń sọ̀rọ̀ yìí, Ìfàsọ̀jí Àyàngbẹ̀sán babaláwo ìyẹn ọmọ ọdún 35 níye, èyí tí jẹ́ pé wọ́n hùwà kò tọ́ tí wọ́n sì fẹ̀sùn kàn wípé ó ti bẹ̀rẹ̀ sí ń sàsálà, ó sì ń sá káàkiri kí àwọn ọlọ́pàá kó tó fọwọ́ gan láìpẹ́ yìí. Wọ́n pé láti oṣù kìíní ní àwọn ọwọ́ ti kọ́ ba àwọn yòókù rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n lọ pa arábìnrin kan Oyíndàmọ́lá Adéyẹmí tí wọ́n sì yọ ẹ̀yà rẹ̀ lọ ní ìpínlẹ̀ Ògùn. Àmọ́ ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ló ti fọwọ́ tẹ Àyàngbẹ̀sán níbi tó ti bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé pé ẹ wò ó, ẹ ṣe mí jẹ́jẹ́, ẹ wò ó, èmi kúkọ́, èmi kọ́ mo pa arábìnrin Oyíndàmọ́lá o. Ṣẹ́rí àwọn ọ̀rẹ́ mi kan tí wọ́n pè ní Lukman, òun ló pé gbà ẹsẹ̀ èèyàn rèé, gbà máa gbé lọ mówó díẹ̀ wá. Ó pé lákòókò yìí sọ pé òun ò ní nǹkan kan tí òun máa fẹ́ fi ẹsẹ̀ yẹn ṣe, àmọ́ pé ń gbé wá ń gbà wọkọ̀ mówó díẹ̀ wá o. Ó pé lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń bá gbà lọ́wọ́ rẹ̀, ló sì fún òun ní babaláwo kan wípé kóun lọ bá ìyẹn ọ̀yẹ́ wípé kó bá òun ṣe oògùn owó. Ó pé lẹ́yìn rẹ̀yìn ó kọ̀ òun lóòótọ́ o, òun lọ sí agbègbè kan, bẹ́ẹ̀ sì rèé òun bẹ̀rẹ̀ sí ní mọ bó ṣe ń ṣe irúfẹ́ nǹkan yìí, àmọ́ lẹ́yìn rẹ̀yìn lòun bá mú ẹsẹ̀ yìí, lòun bá jùgúrú ńgúrú, lòun bá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ sí lórí o. Àmọ́ ní ìgbà tó yá, ọmọ òun pè òun o pé àwọn ọlọ́pàá ti wálé, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọ̀ òun káàkiri. Òun bá sá lọ sí ìlú Àjà, àmọ́ síbẹ̀síbẹ̀ ọwọ́ padà wá tẹ̀ wọ́n ni. Ẹ wò ó, ẹ ṣe mí jẹ́jẹ́, èmi ò pa Oyíndàmọ́lá o. Ọ̀rẹ́ mi Lukman pẹ̀lú àwọn yòókù lọ́gbẹ̀mí arábìnrin yìí, àmọ́ wọ́n fẹ́ mi lẹ́sẹ̀ pé gbà lọ́ fi ṣe oògùn owó, òun sì rà á ní ẹgbẹ̀rún lọ́nà 20 náírà. Ẹ wò ó, èmi kan mò pa lóòótọ́, mo tún gbówó lẹ̀ fún ọlọ́pàá ìyẹn mílíọ̀nù 1 pé kó bá mi gbé fún àwọn tí ẹ̀kọ́ gbé fún wọ́n lè tètè paná yìí mọ́lẹ̀. Àṣé mo tún fìyà ń jẹra mi ní mílíọ̀nù 10 òun la gbẹjọ́rò ní pé kí n gbé wá, àmọ́ mílíọ̀nù 1 ni mo lè rí ṣàjọ o. Ẹ wò ó, mo dáràn, mo wọ gà o, ẹsẹ̀ náà ni mo kúrà, èmi kọ́ mo pa Oyíndàmọ́lá Adéyẹmí ní ìpínlẹ̀ Ògùn. Òun ni ìròyìn sọ láàárọ̀ yìí. Ẹ wò ó, a ò ní ràrìn fẹsẹ̀ sí bákan náà, ẹnikẹ́ni ò ní gbẹ̀mí lẹ́nu ọmọ wa, wọn ò sì ní pa wá lẹ́kùn o. Ẹ wò ó, ẹja fìròyìn yẹn gan ni sápàbẹ̀yẹn náà láàárọ̀ tòní, ká lọ sókè lọ́hùn náà, à ń bọ̀.
Ayé tó ti dá.
Adéwàyí o. Ìkànnì ọ̀tún rèé tó dé lọ́nà tó yà lára ọ̀tọ̀ láti máa fún yín láwọn ètò tó jiná dénú, ìròyìn ìgbàdégbà, ìsọfúnni tó lẹ́sẹ̀ ńlẹ̀ àti ìṣẹ̀lẹ̀ àyanukọ ànílẹ̀ yìí àti lókè òkun. Ẹ tún láǹfààní láti pàdé àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan láwùjọ. Ìkànnì BGI Current là ń perí. Torí tá a bá perí Akanni á fi dàlálẹ̀ gàràgà. Ìkànnì BGI Current ti balẹ̀ kásá sórí YouTube channel. Àṣetán láti tẹ̀ yín lọ́rùn. Kẹ̀sì gbádùn àwọn ètò wa dáadáa lédè Gẹ̀ẹ́sì tó pọ̀ rẹ̀ fún yín láti kẹ́kọ̀ọ́. Kò mà tí ì tán. Àtìgbàdégbà gbogbo nílẹ̀ yìí tóun tòkè òkun gan. Eré ìdárayá ńkọ́? Ó yá, bá mi gbá bọ́ọ̀lù yẹn sáwọn jàre. Ìkànnì BGI Current tún máa mú àwọn ohun tó ń ṣẹlẹ̀ wá fún yín lágbo òṣèlú, ẹ̀kọ́, ìlera ilé, ètò ààbò, iṣẹ́ àgbẹ̀, ètò ọrọ̀ ajé, eré ìtàgé, orin gan ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀. Torí a máa fẹsẹ̀ rajó lẹ́ẹ̀kankan. Ó yá, kílẹ̀ tún fẹ́, kílẹ̀ tún béèrè fún? Ohun tẹ̀ ń wá lọ ṣòkòtò ti wà lápò ṣòkòtò yín. Torí àwa ṣetán láti máa mú ìròyìn wá fún yín nílẹ̀ yìí tòun ti lókè òkun. Ẹ̀yin ẹ kàn gbé sí ìkànnì BGI Current. Kẹ́ like ẹ̀, share, subscribe sí channel tuntun yìí. Tó bá di ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023, ìkànnì BGI Current yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹ̀lẹ́. Tẹ́sí láǹfààní láti máa wá dáadáa. Ìgbà yìí gan láti máa kó mọ́ rẹ̀ jáde.
Ẹ tún láǹfààní láti pè sí ẹ̀ka ìpolówó ọjà wa bẹ́ẹ̀ bá fẹ́ polówó ohun tẹ̀ ń tà. Ẹ pè 09079485035, 09079485035. BGI Current, ẹ̀kú ojúlọ́nà ìkànnì kan ṣoṣo bí ọ̀rẹ́. Ẹ káàbọ̀ padà orí ètò wa Ojúmọ́ Aláyọ̀ náà la ṣe wà yìí. Torí àkókò wa, ètò ti kó wa ní ìpapamọ́ra láàárọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la mú wá fún yín ta kà nínú ìròyìn. Ẹ̀yin àgbààgbà yín lóye lọ́dọ̀ tí yín bẹ̀yẹn ń bá ló ti ṣe kàn yín. Ó ní di ọ̀sẹ̀ 2 ní ìjọba àpapọ̀ fi ṣiṣẹ́ láti gbọ́ kán ọmọ Nàìjíríà wá sílẹ̀ yìí. Ìpín kìíní ti balẹ̀ sólùwà Àbújá ní pápá kò òfurufú. Àmọ́ wọ́n ní pé ìpín kejì àwọn náà wọ́n ti lọ ń kó wọn. Bẹ́ẹ̀ sì ìjọba orílẹ̀ Nàìjíríà tún ti gbé àṣẹ tuntun kalẹ̀ pé ẹ wo ẹnikẹ́ni tó bá ti ń ta àdó olóró, ẹ lọ sóńtọ̀ ń sọ́gbà ẹ̀wọ̀n. Lórí ètò ààbò ó ṣe pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà. Lọ́dọ̀ tí ń ṣe òfin yìí ṣòdàbí tó pé àdó olóró dún lọ́tún, àdó olóró sí, èèyàn ń kú lẹ́ẹ̀mẹ́wàá. Ibìkan yàrá tí ń rí àdó olóró ìwọlé, ibìkan ló ti ń ṣe é. Ẹni tó wọ́n bá ti bà wọ́n lọ fìyà jẹ òǹtọ̀ ọ̀hún, òun ni òfin yìí sọ. Wọ́n ní pé fẹ̀ǹkọ̀tẹ́lẹ̀ òfin ò gbà á láàyè, àwọn báyìí kọ́ àwọn fọwọ́ sí nílé ìgbìmọ̀ aṣòfin àgbà. Bákan náà wọ́n pé aṣòfin Àdó Dògúwà òun náà sọ̀rọ̀ pé òun fẹ́ jẹ́ abẹnugan ní ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ pé wọ́n fi ẹ̀sùn ìpànìyàn kàn án. Àwọn òfin kan wà lórílẹ̀ Nàìjíríà, ẹ̀yin àgbààgbà yín lóye náà lóye, ẹ̀yin tẹ́ mọ̀ nípa òfin dáadáa, ǹjẹ́ ṣó tiẹ̀ kó láǹfààní láti lọ fúnpò yìí? Ṣó yẹ káwọn èèyàn tó sọ pé ẹ jẹ́ ká gbé fún ẹ jẹ́ wò ó lápàbẹ̀yẹ? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la mẹ́nubà láàárọ̀ yìí. Wọ́n sì pé ilé ẹjọ́ sọ pé ẹni tó jẹ́ adarí fáwọn ẹ̀yà Ìgbò ní ìpínlẹ̀ Èkó, wọ́n ní kó filẹ̀, àmọ́ kó máa tilé wá jẹ́jọ́. Tó pé àjọ DPP wọn ò tí ì jókòó láti pé báyìí láwọn yóò gbé ẹjọ́ rẹ̀ sọ. Wọ́n ní kó gbé mílíọ̀nù 1 kalẹ̀, kó sì fi àwọn èèyàn kó fi wọ́n dúró, àwọn onídùúró bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ń bákan náà mú wá fún yín pé ìjọba àpapọ̀ wọ́n ní pé owó tùlùtùlù làwọn ń ná kí àwọn ọmọ kéékèèké tí ọjọ́ orí wọn jọ ń wà ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní yàrá kìíní tí di yàrá kẹrin, yàrá kẹta kó máa jẹun lójoojúmọ́. Ń bẹ́ẹ̀ sì rèé, àwọn tó láti pé kí ni ihun tí àwọn ń ṣe yìí ó tẹ̀síwájú di ọdún 2030. Àwọn lára yìí tẹ̀ ń wò mí tẹ́ jẹ́ olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ ìjọba àpapọ̀ àti ilé ẹ̀kọ́ ìjọba ti ìpínlẹ̀, ṣé lọ́dọ̀ tí ń ṣe òótọ́ ni wọ́n ń gbóúnjẹ yìí wá fún àwọn ọmọ yìí? Ẹni lè ṣàlàyé, ẹni tí fọmọ yìí sáwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti alákọ̀ọ́bẹ̀rẹ̀, ṣé lóòótọ́ ló ń gbà oúnjẹ yìí wá fún àwọn ọmọ yín? Àwọn ọmọ yín á kú dédé, wọn á kú sọ fún yín. Tó pé àwa ti gbèmí ti gbọ́ nígbà kan tí ẹnìkan tó jẹ́ ọ̀gá àgbà nílé ẹ̀kọ́ tó pé wọ́n máa ń wá, wọ́n wá fowó kọ́lẹ̀, àmọ́ tó dóun bá máa parí àmì rẹ̀ nìkankan mọ́. Wọ́n ti ń di ọdún bíi 4 sí 5 sìn, wọ́n kàn ń gba fìkínní, wọ́n kàn fi ń gbogbo lọ́wọ́ ìjọba ni. Àmọ́ àwọn tó ń bẹ́ẹ̀ wọn ò ṣètò wọn, wọn ò gbóúnjẹ kankan wá o.
Àwọn ò sì rí nǹkan kan. Ṣé lóòótọ́ ni? Àwọn kan wọ̀nyí, ẹ fi ṣọwọ́ sàlẹ̀ ń bẹ̀ lórí òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV ní Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀ lòun náà. Lórí ti Instagram ńkọ́, gbàgede ìmọ̀_22. Ohun tó ń bẹ lọ́kàn tìyín, èròǹgbà tìyín lórí àwọn òròyìn tá a ti kà fún yín, ẹ fi ṣọwọ́ sọ́wọ́ sàlẹ̀ ń bẹ̀ o. Ẹ wo Sọ́ní Sodiq Abiodun ń bá báyìí kẹ́yìnkẹ́yìn náà rèé, SSC lórí afẹ́fẹ́. Òní mo ṣetán, ọ̀la màá tún wá báyìí. Èmi ni màmá wá, ẹ̀yin náà ni màá sì máa bá o. Ẹ wo, ẹ jẹ́ á tún fi pàdé sí ọ̀la tí dìgbà míì. Ẹ jẹ́ kí mi àtẹ̀yìn káfíńrẹ́ tòun tayọ̀ pàdé. Ire lójú owó rí, ire lójú wa yóò máa rí o. Ó dìgbà.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn.